Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Adéwì Ọ̀ṣun gbàgùntàn bàbá ṣe pẹ̀lú.
Bàbá ṣe tẹ̀mí ẹ̀, Àlàdé Adémi.
Èèyàn tí ó jẹ́ bí aláàrùn lè tó.
Kò lè ṣe bí Adé bọ̀ lọ́jọ́ wa. Àlàdé o, Àlàdé o, Àlàdé o, Àlàdé ọmọ, Àlàdé o, Àlàṣeṣe nìyàn.
Àlàdé ara ọmọ
Alágogo lẹ́kùlẹ́kù, àgbẹ̀yìn àrò kélé mọ́ kélé mọ́.
ẹ̀rọ àgbẹ̀yìn àrùn kẹlẹ́ mọ́ kẹlẹ́ mọ́.
Ó lọ sọ̀rọ̀ kò kára lé. Àlàdé o,
Àyàbá ọlọ́kọ́ Àlàdé òṣèlú àyàbá Rùkáyà Rùkáyà tún bẹ́ẹ̀ bí òwúrọ̀.
Àlàdé o.
Kọ̀ọ̀kọ́rẹ́ tí alájà, kọ̀ọ̀kọ́rẹ́ tí alájà, kọ́rẹ́ tí alájà Rùkáyà, òyà Rùkáyà tù, ọ̀tàgbé ní àfọ́kọ̀, àdúgbò ní ọlọ́lọ́. Òyà kọ́rẹ́ tí alájà, ọ̀káyà Rùkà, ọ̀tàgbé ní àfọ́kọ̀, àdúgbò ní ọlọ́lọ́run, àkọ́yà ní ọlọ́lọ́run, tọ́nà wà máa rìn báyìí, táwọn èdè rìn bá, táwọn èdè rìn. Ẹ̀rọ tí Rùkáyà ń jáyé o, Rùkáyà ń jáyé o. Ayọ̀bá Rùkáyà ń jáyé o.
Àyàmúkà ń jayé.
Ayọ̀bá Rùkáyà ń jáyé o.
Àyàmúkà ń jayé.
Ee, àwọn Rùkáyà ń jáyé o. Consolidation bọ̀ ee. Ṣé pẹ̀lú Mọ́ndé à? Ẹ bá fọ́ọ̀mù ẹ̀jẹ̀ kárù ó bẹ̀ kọ́.
Láńgbé
Ẹjọ́ ìdájọ́ tó bẹ̀rẹ̀ ní ìgbà tó. Ìyá sáà ọ̀ṣun. Ìyàwó kábíyèsí ẹ̀sùn. Ayébárùkáyà o. Ìyá sáà ọ̀ṣun.
Àbájẹ̀bí.
Ilé ìyá sáà ẹ̀
Àròsọ ọ̀dà.
ẹ̀ tọ́jú orí tẹ̀tẹ̀ àṣà ní ọgbọ̀n ọmọ ṣe rárá.
Ọlọ́run lọ̀gá.
Òṣè bárùkáyà o.
Ẹja wàsó wọ́n dọ́mọ. Ẹlẹ́jà wàsó wàsó èèyàn yìí. Ọ̀rẹ́nsì òkè ló wà. Mílíkì ọlọ́pàá ẹ̀mọ́ ọmọ yìí. Ọmọ aláàjì.
Òṣè Fọláṣadé. Ìyá mẹ́ta lẹ́ẹ̀kan náà kò ló bá sọ.
Olórí ọ̀dọ́ tó
Fọláṣadé ìyá mẹ́ta Fẹ́mi mọ̀ ń bọ̀ ọ́. Yẹlẹyẹlẹ mọ̀ ń bọ̀ ọ́. Ókè mọ̀ ń bọ̀ ọ́ bá tó.
Mílíkì ọlọ́pàá ẹ̀mọ́ ọlọ́mọ. Ẹja wàsó wọ́n dọ́mọ.
Ibà sí ọ̀rẹ́ sẹ̀ màmá mẹ́ta. Olórí Fọláṣadé ní wọ́n gbẹ̀ ọmọ ṣe.
Ọmọ Aláàjì.
Just like that, kúlẹ̀ mi, ọmọ máa ń yọ ọmọ yá òun àná. Just like that. Aya ikú bàbá yẹyẹ o.
Ẹlẹ́jà wàsó wàsó.
Ọlọ́run kan ní àdùn mi aya ikú bàbá yẹyẹ o.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.